Pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmà ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tí rẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni, ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi,
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
a ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ọ̀rọ̀ ńlá, àwọn ọ̀rọ̀ ńlá ló wà nínú orin bàbá wa Hubert Ògúndé tá a fi máa ń wọlé. Ọ̀rọ̀ tó bá gbà mu, tó bá àsìkò mu, òun ni ọ̀rọ̀ yìí. Mo máa ń láǹfààní láti máa gbọ́ ọ̀rọ̀ yìí, kì í ṣe nígbà tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ètò ọ̀rọ̀ tó ń lọ, torí pé àwọn ọ̀rọ̀ tó sodo síbẹ̀ kò síbi tí kò jẹ̀dé. Lénìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó ń kọ mí lóminú wípé àwa Yorùbá, àwọn ìwà kan ṣì wà tá à tí jáwọ́ nínú ẹ̀. Ohun tí ò bá yé wa tó yẹ ká fi tó àwọn èèyàn tó yé létí àbí ká fi lọ ẹni tí ọ̀rọ̀ náà kàn gangan kí wọ́n lè ṣàlàyé fún wa. Kàkà ká ṣe léyìí, àwa bẹ̀rẹ̀ sí ní máa jáde káàkiri, máa sọ àwọn ọ̀rọ̀ láti máa fi ba ẹni tí ọ̀rọ̀ kàn gangan jẹ́. Lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ ni mo tún kí yín wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó kó bàbá Gbàgede Ìmọ̀ yọ lọ́wọ́ ewu ìjàmbá ọkọ̀ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀mí ò lọ sí i, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹ̀yà ọkọ̀ náà ni wọ́n ní ìpalára tó pọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bí ọ̀tá ti fẹ́ kó rí, kò rí bẹ́ẹ̀. A máa kárìbọnú, a máa ṣe ìdárò ní ìkànnì BGI TV látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí tó wáyé láàárọ̀ òní. Òun lẹ̀ ń láǹfààní láti wò lójú amóhùnmáwòrán yín. Ọkọ̀ bàbá Gbàgede Ìmọ̀ àti ọkọ̀ tó ṣẹlẹ̀ sí gangan, òun lẹ̀ ń láǹfààní láti máa rí lójú ìwòye lójú amóhùnmáwòrán yín. À ń dúpẹ́, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wọn la ewu yìí kọjá.
Tí ò di wípé ẹ sì lọ fi síbì kan kí àwọn mọ̀lẹ́bí ẹ̀ èrò bí ìmọ̀ ọ̀tá kò ṣe bẹ́ẹ̀ kò jọ lórí Bàbá Gbàgede Ìmọ̀ níkànnì BGI TV. Ẹ̀yin olólùfẹ́ wọn, tí ẹ bá ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lọ́wọ́, ẹ lè pè wọ́n kẹ́kí wọn fún ewu tí Ọlọ́run gbé fò wọ́n dá. Bẹ́ẹ̀ ẹ̀yin náà lè fi tiyín ránṣẹ́ sí abẹ́ comment section láti bá wa dúpẹ́, torí pé kì í kò bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ó kọjá bẹ́ẹ̀ o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí tí ọkọ̀ tó bàjẹ́, ẹ̀ á gbìyànjú, Ọlọ́run á pèsè lágbára Ọlọ́run láti ṣe kíni, láti tún ṣe. Ṣùgbọ́n ohun tí kò mú kó la ẹ̀mí lọ, ìyẹn tó lọ́pẹ́ lọ́tọ̀. A sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ṣe o níkànnì BGI TV àti ẹ̀yin olólùfẹ́ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀. A ò ní àǹfààní láti máa pè wọ́n àbí máa bá wọn dárò nǹkan kan kó lè dá ni wọ́n bá lọ kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá lágbára Ọlọ́run. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ní àárọ̀ òní, ní ọ̀sán òní àbí ní alẹ́ òní, nígbàkúùgbà tẹ́yin bá ń láǹfààní láti máa wá. Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ gbé yẹ̀wò, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tó ń jà ròyìnròyìn níbi tí èèyàn kan ti ń bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Olóyè Sunday Ìgbòho wípé ọlọ́tẹ̀ ni, àwọn ìwà kan wà lọ́wọ́ rẹ̀ tí ò yẹ ká bá lọ́wọ́ Olóyè Sunday Ìgbòho. Ó máa ń dùn mí púpọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọn ò ro ohun tí arákùnrin yìí tí ó ti forí là lórí wípé Yorùbá fẹ́ gba òmìnira. Ó máa ń dùn mí lọ́pọ̀ ìgbà wípé gbogbo dáadáa téèyàn bá ń ṣe lókè erùpẹ̀, àwọn èèyàn ò kí ń wo bẹ̀ tó bá wá ṣe èyí tó kù díẹ̀ káàtó. Kí dẹ̀ ń ṣe wípé Olóyè Sunday Ìgbòho ṣe èyí tó kù díẹ̀ káàtó. A mọ̀ pé ẹ̀dá kan kì í da títí kó má níbi kan tó máa kù sí. A máa ń sọ pé gbogbo ibi tá a bá kù sí, ẹ bá wa fi àníyàn tún ṣe. Ẹ jẹ́ kí rere Olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ kó bo èyí tí ẹ̀yin lè pè ní àìṣedéédé rẹ̀ àbí àìṣedáadáa rẹ̀, ẹ jẹ́ kó bò ó mọ́lẹ̀. Gbogbo ohun tó ti ṣe lórí ìrìn àjò yìí ni wọ́n ka mọ́lé, lórí ìrìn àjò yìí ló pàdánù àwọn èèyàn tímọ́tímọ́ tí wọ́n súnmọ́ bí ìṣọ̀ràn. Lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá ló sọ ọ́ di ẹni tí ò lè wọ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wù ú. Kí a tún wá máa rí àwọn ọmọ Yorùbá kan kí wọ́n tún máa sọ ọ̀rọ̀ wípé ọlọ́tẹ̀ ní Olóyè Sunday Ìgbòho, kò ṣe àwọn nǹkan kan gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe. Ọ̀rọ̀ mi lónìí kò ní pọ̀ rárá. Sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ́rọ́. Bó bá ṣe rí ni mo ṣe máa sọ. Mo fẹ́ fi pé àwa Yorùbá sí àkíyèsí àwọn ìwà kan èyí tí ó sì lè máa fẹ́ gbé igi dínà wa lójú ọ̀nà àti dé ilẹ̀ lérí yìí. Kò yẹ ká máa bu ẹnu àtẹ́ lu ara wa. Kò yẹ ká máa fi ohun tí ò dáa ba ìgbìyànjú àwọn èèyàn kan jẹ́ nítorí àmọ̀rọ̀ sọ. A máa yànnàná ọ̀rọ̀ yẹn lónìí. Ohun tó fà á tí àwọn èèyàn kan ṣe ń bú Olóyè Sunday Ìgbòho ní pé ọ̀rọ̀ tó ń pé kí ló dé tí ò ṣe kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè Ọ̀nìrìṣà. Ó ní kí ló dé tó ṣe jẹ́ pé ọ̀dọ̀ Olúgbọ́n ló kọ́kọ́ lọ, kí ló dé tó ṣe kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. Àwọn ọ̀rọ̀ tí ò yẹ ká máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ọ̀rọ̀ yìí ó pè fún àlàyé. Ohun tí ò bá yéèyàn, èèyàn máa ń béèrè fún ni. Kò wá yẹ kí a máa bọ́ sórí ẹ̀rọ ayélujára àbí ká máa fi ọ̀rọ̀ kùngbákùngbé ránṣẹ́ sí ẹni tí ọ̀rọ̀ náà kàn. Irúfẹ́ ìwà yìí kì í mú ìlọsíwájú bá àgbègbè. Ó dàbí wípé à ń ṣe ìlara, ó dàbí wípé à ń bu ẹnu àtẹ́ lu ẹni yìí ni látàrí àwọn ìgbésẹ̀ tó ń gbé. Ó dàbí wípé gbogbo ohun tó ń ṣe a kò mọyì rẹ̀ ni.
Sunday Igboho dẹ̀ jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn tó lè ṣe bẹ́ẹ̀, tó lè ṣàlàyé ohun tí ó bá ṣókùnkùn síyàn. Ipa ẹsẹ̀ bàbá wa Bánjí Akíntóyè ni wọ́n tọ̀, bàbá náà á máa ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan ni. Kò yẹ kó tún wá jẹ́ àwa láàrin ara wa látún máa fi ẹnu ara wa máa bu ẹnu àtẹ́ lù ú. Lórí ọ̀rọ̀ yìí, ẹni tó sọ ọ́ ni ò ní dárúkọ, ṣùgbọ́n ẹ máa láǹfààní ńlá. Ọ̀rọ̀ yìí náà jẹ́ ọ̀dọ̀ èèyàn kan gbòógì tó jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ bíi ti bàbá gbàgede ìmọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ní àti òmìnira Yorùbá. Èmi náà ò mọ bó ṣe ta sí wọn létí. Ọ̀rọ̀ náà ó ti ń jà rìnrìn nílẹ̀ tí mo fi ní sọ wípé èmi ò tẹ̀ kọ́kọ́ kà á sí. Ṣùgbọ́n nígbà tí mo tún wá rí lọ́dọ̀ tiwọn tí wọ́n jẹ́ gbajúgbajà sọ̀rọ̀, mo wá nífẹ̀ẹ́ sí àlàyé. Ẹ mọ̀ pé àwa kan asúnmọ́ olóyè Sunday Igboho jura wa lọ. Bí àwọn ṣe súnmọ́ olóyè Sunday Igboho ni olóyè Sunday Igboho ṣe ṣe àlàyé pé kò mà rí bẹ́ẹ̀. Àwọn pé PA Ọọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n ní bàbá ò sí lé ní ìrìn àjò pọ̀. Ẹ̀yin tí ẹ bá mọ Ọ̀ọ̀nìrìṣà, ẹ mọ̀ wípé ipò tí wọ́n dì mú nílẹ̀ kóòtù òjìrè kì í ṣe ipò kékeré. Lọ síbí lọ sọ́hùn-ún fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ni. Olóyè Sunday Igboho ṣe àlàyé wípé àwọn máa kì í ṣe wípé àwọn fojú di wọ́n, àwọn máa kọ́kọ́ pè wọ́n, àwọn pé bí wọ́n ní wọn ò sí lé. A kì í sòsà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ sí i ni àwọn ṣe fi àkókò náà nígbà tí wọn ò sílé làwọn fi lọ sọ́dọ̀ bàbá Olúgbọ́n tó fi di wípé wọ́n dé ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Ẹ má gbàgbé o wípé wọ́n dé ọ̀dọ̀ ti Aláàfin Ọ̀yọ́. Ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ yìí, àwọn èèyàn kan ń bínú. Bàbá wa Bánjí Akíntóyè ló padà wá jáde láti wá yànnàná àárín yẹn. Irú ẹ̀ ló tún wá ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká àwọn nǹkan wọ̀nyẹn, jẹ́ ká ṣe àtúnṣe. Kò yẹ kó máa kò táwọn aráabí yìí bá tún gbọ́ nísìnyí, wọ́n á tún máa sọ pé ẹ wò, ẹ wò, ẹ wò bí wọ́n tún ṣe ń ṣera wọn láàrin ara wọn. Fúlàní wọn mà níyọ̀ lórí àwa ọmọ Yorùbá, àwọn ẹ̀yà Ìgbò wọn mà níyọ̀ lórí wa. Nígbà tí àárín wọn ò bá gún, àti fún wọn láyé nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí mo lè sọ wípé olóyè Sunday Igboho ń rán láti tàn ìmọ́lẹ̀ sí àárín àti láti sọ ọ́ dímọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho ń ṣe ọlọ́tẹ̀. Rálì kan Yorùbá, ẹ jẹ́ ká máa wo bí Yorùbá Nation ṣe máa wáyé, ẹ jẹ́ ká máa wo gbogbo ọ̀tẹ̀ ní gbogbo ẹ̀, oríṣiríṣi lọ́yà sọ sólóyè Sunday Igboho tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká débẹ̀.
Tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀ yẹn, tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀, ẹ mọ̀ pa ìrẹ́ oró yín sínú. Lóòótọ́ ẹ̀kọ́ táwọn DSS ṣe fún yín kò dáa o. Ọmọ ní òní ṣe díbẹ̀bẹ̀ káfílẹ̀ kẹ̀sí ìjọba ẹlòmíràn. We against nǹkan tí DSS ṣe. I against ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ dìde, ẹ wá lẹ fẹ́ ṣe rally. Àbá mi rò bóyá kó ti ọ̀dọ̀ yín jáde. Ọ̀tẹ̀ lẹ kó jọ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ọ̀tẹ̀. Kí ló dé tẹ̀ fi dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni? Ẹ̀rí ẹ pé Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni òsínlé. Kí ló dé tẹ̀ fi? Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yìí. Wọ́n lẹ́ni tó bá fa gbùrù gbùrù àfà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Lákọ̀ọ́kọ́ ná, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìran mi pátápátá. Brother wa, èmi ìmọ̀rúkọ wọn bọ̀ láti bí ọjọ́ mẹ́ta, especially láti ìgbà tí ṣe Sunday Igboho tí wọ́n ti lọ sí Ọ̀yọ́ láti lọ kí Aláàfin àti bàbá wa Olúgbọ́n. Òun ni brother wa tí wọ́n ti ń jáde fún Chief Igboho left, right, center. Kò dẹ̀ sí orúkọ tí wọ́n ti pè wọ́n tán, ọ̀dàlẹ̀ kinní kan, igbá kan, àwo kan. Mo wá ní interest láti dá yín lóhùn. Brother mi yìí, mo fi ọwọ́ sọ̀yà pé ẹ jẹ́ ìkan lára àwọn ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Mo máa ń rí àwọn fídíò yín, mo dẹ̀ like content yín. Ṣùgbọ́n kan tí mo fẹ́ sọ fún yín, bàbá, tó bá lẹ́nìbọ̀dì tó bá ń pè yín lẹ́yìn lórí ọ̀rọ̀ Ìgbòho, tí ẹ bá fẹ́ láti gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá yẹ kẹ́ mọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho àti ìgbésẹ̀ tó ń gbé àti nǹkan tó tẹ bá rò pé ó yẹ kẹ́ mọ̀, ẹ bá ní èèyàn tó súnmọ́ wọn, Ìgbòho gan will be very happy to talk with you. You understand?
Inú wọn á dùn láti bá yín sọ̀rọ̀. Ìyẹn má já bàmí òòṣà. Eléyìí tẹ́ fi wá ń bọ́ síta lójoojúmọ́, tẹ́ wá ń attack, tẹ́ ẹ̀ attack. Brother mi, ẹbí ká mi dà o. Èmi ìbá sọ wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tẹ́ gbé dání, ẹ pín ire kẹ́ láàárín, ẹ face front yín, kẹ́rì mẹ́fọ̀kọ̀ sẹ́ má yẹ kẹ́ anybody lóyìn. Ṣe wá rí nǹkan tí kò yé yín lórí ọ̀rọ̀ wípé Chief Igboho ọ̀tẹ̀ ni wọ́n fẹ́ ṣe? Ẹni ọ̀tẹ̀ ni wọ́n fẹ́ ṣe tí wọ́n fi lọ sí Ọ̀yọ́. Mo dẹ̀ ti gbọ́ láti ìgbà tán ti lọ sọ́yọ́, fóònù mi gan ti fẹ́ ya dára. Kí ló dé tí òòṣà kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni? Igbá kan àwo kan oríṣiríṣi. Ó pẹ́ mo pe òòṣà àsọ̀rọ̀sọ̀rọ̀sọ̀ gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún ẹ̀yin gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tí inú ń bí wípé ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ló yẹ kí Chief Sunday Adéyẹmọ kọ́kọ́ lọ kó tó di pé wọ́n á lọ sọ́dọ̀ bàbá Láàfin àǹkó. Màá bá yín fèsì sí yẹn. Láti ẹnu Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ pè wọ́n pé Dára sọ báyìí pé àwọn ni wọ́n sọ fún mi kí n sọ. Ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni ni wọ́n kọ́kọ́ pè. Nọ́mbà bàbá PA wọn, media aide wọn àti everything tán lè contact láti rí wọn bá sọ̀rọ̀, àwọn ni wọ́n pè. Ó pẹ́ kí wọ́n tó rí wọn bá sọ̀rọ̀, ìyẹn àwọn PA kan tó gbé kọ̀. Ìgbà tí wọ́n dẹ̀ máa fi gbé kọ̀ tí chief ìyẹn kan tó lọ sí Ọ̀yọ́ ni mò ń sọ yìí o, tó fi máa gbé kọ̀ pé àwọn fẹ́ wá sí ọ̀dọ̀ bàbá, ìyẹn bàbá wa Ọ̀nìrìṣà, àwọn fẹ́ wá kí wọn nǹkan kan. PA ń jẹ́ kó yé chief pé bàbá ò wà available at this moment. Ìwọ tó bá dẹ̀ mọ bàbá wa Ọ̀ọ̀ni, tó mọ nǹkan tó ń gbé dání, wàá mọ̀ wípé kò ń ṣe wàsá, ó kọjá ṣeréṣeré. Busy, busy, busy ni bàbá máa ń travel every now and then ni. Ìgbà tí PA tí wọ́n fi máa wá tún pé bàbá padà pé bàbá o, bàbá ò sí around ni o, ẹ ní lè rí wọn bá sọ̀rọ̀ for now, ṣùgbọ́n tí bàbá bá ti wà available, wọ́n á jẹ́ kẹ́ mọ̀. PA padà pé Chief Ìgbòho padà after tó ti wá lọ tán, dúró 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 tí wọ́n gbọ́ ìpè látọ̀dọ̀ PA tí bàbá ò wà available náà, wá wí pé kì í ṣe ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni nìkan ni wọ́n lọ, bóyá kò yé yín, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n fẹ́ lọ ṣàbẹ̀wò láti lọ kí wọn. Fún ìdíwọ́ fún freedom wọn. Ìwọ tó o bá lọ́kọ tí ìwà àtọkọ ẹjọ́ ń sùn tẹjọ́ ń jí, tó o lọ́mọ tó ń bomirin, tó o láya tẹjọ́ ń sùn tẹjọ́ ń jí, tí business yẹn ń lọ, tí gbogbo nǹkan yẹn ń lọ déédéé, wàá mọ̀ wípé àsìkò tá a wà yìí, nǹkan tí chief ń béèrè fún ní nǹkan tó need. Wọ́n need freedom wọn just the same way tí wọ́n náà ṣe lo freedom ẹ̀. Tí Chief Ìgbòho bá wá lọ káàkiri pé jẹ́ lọ bá àwọn àgbààgbà kí wọ́n bá mi bá bàbá Tinubu sọ̀rọ̀, kí wọ́n fún mi ní freedom mi, mi rò pé ó ní nǹkan tó bá dé bẹ́ẹ̀, àti wípé ètò ààbò tó péye tí wọ́n ti ń bá wa dá sí lọ already, pé kí wọ́n má máa pa wá nípakúpa ìran wa. Àwọn fẹ́ kí ìjọba tó bá ti fún wọn ní freedom tó ń ṣàforíjì, kí wọ́n gbé ètò ààbò ilẹ̀ Yorùbá kán gbé fún wọn. Anybody tó náà bá tún ní nǹkan tó tún mọ̀ pé òun ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, ìwọ náà dìde kó o lọ ṣe títì ẹ̀. Brother mi, bẹ́ẹ̀ ṣe jẹ́ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni Chief Sunday Adéyẹmọ Ìgbòho jẹ́ ọmọkọ ilẹ̀ Yorùbá. Ẹ ò ní right láti máa attack ìgbésẹ̀ ẹ. Àwọn nǹkan tó bá ń ṣe, tẹ́ bá rí i pé jùjùjú ẹ̀ lẹ́yìn like, tẹ́ fẹ́ máa accuse ẹ̀, ẹ yo bó ṣe yẹ kó ṣe gbẹ́sẹ̀ ní ibi, kò yẹ kó mí ibi, ó yẹ kó ṣe báyìí. Èyí tí ò ṣe yẹn, ẹ̀yin náà lè ṣe. Àtòrọ̀ gbogbo wa lọmọ ilẹ̀ Yorùbá náà. Ànásìkò táwa yìí, mo fi àsìkò yìí sọ fún gbogbo speaker tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, ẹjọ́ orí social media nìkan kọ́ là ń bá yín sọ. Tẹ́ ẹ bá ti ro ẹjọ́ tán, ẹ fi action kún. Most especially ẹ̀yin tẹ́ wà lé, ẹ fi action kún. Ẹ má kàn jókòó sàn láì tẹ́ máa ẹ sọ ilé, sọ ilé, sọ ilé, sọ ilé. Àwa báyà àsí ní Nàìjíríà, àìmá sí ní Nàìjíríà, little thing tá a lè ṣe, a sì ń ṣe. Ẹ̀yin tẹ́ wà lé wáyé tó ṣe jẹ́ wípé gbogbo nǹkan tí Ìgbòho bá ṣe, òun ni ẹ máa ní brother ẹ máa bọ́ síta. Ó ṣe tó ń sìn ẹni ọ̀tẹ̀ náà fẹ́ dá sílẹ̀ wípé ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, wọ́n ní láti lọ bẹ̀bẹ̀ wọn tí forgive. Ìyẹn ò kan ẹ̀yin. Irọ́ ni, àbòsí lẹ fẹ́ ṣe, brother mi. Kò síbi tó ìjà tó ṣẹlẹ̀ ní Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tí àwọn ọmọ Ifẹ̀ tí wọ́n bá sọ wípé wọn tí forgive ṣe Sunday Ìgbòho, wàláì ọmọ Ifẹ̀ padà fi ràn yín. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn, ọmọ Ifẹ̀ wọ́n kún ibẹ̀ tí wọ́n á pè wọ́n dẹ̀ mọ́ bọ́n ṣe máa kọ́tà nǹkan tó bá fẹ́ kí ọmọ Adéyẹmọ ṣe, wọ́n á jọ sọ̀rọ̀ ní fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àgbà ojúmọ́ nísìn, torí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ìjókòó àpérò gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ó wà ń bẹ̀, tó ti kọjá ọ̀rọ̀ orí social media wípé kinní kan àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà máa wá jókòó tó máa fẹnu kò orúkọ wo gan-an náà jọ máa decide wípé wọ́n fẹ́ pè é. Bóyá ìrìn àjò yẹn láti ibẹ̀ tán bá ti decide, á ṣe é rìn, á bẹ̀rẹ̀ again, á tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. But for now, mi kí ni ìwọ rí sí fídíò yìí? Nǹkan tí brọ́dà wa yìí sọ, kí ló rí sí? Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ on behalf of Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Èmi ò rí wọn nírìí wípé Ọ̀yọ́ nìkan ni wọ́n stand fún o, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n stand fún. Ṣùgbọ́n àsìkò yìí máa jáde tí àwọn fúnra lára wọn máa fẹnu ara wọn ṣàlàyé ibi tí wọ́n fì sí lórí ọ̀rọ̀ káàárọ̀ òjíire. Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára kò wé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò yìí síta. Ire o kàbìtì, má sì gbàgbé láti drop comment ẹ̀. God bless you.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ẹni tí kò bá mọ̀nà tó bá béèrè ọ̀nà kò ní ṣìnà. Làómi ni bàtà ń ké lótùfẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí, ohun tí ò bá yé wa, ó yẹ ká máa fi lọ̀ ni, ó yẹ ká máa béèrè ni. Kì í ṣe wípé ká wá máa jáde social media. Ọ̀rọ̀ Yorùbá Nation ó kọjá ọ̀rọ̀ social media. Kò yé àwọn èèyàn kan wípé àwọn àgbààgbà kan wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá wa Bánjí Akíntóyè lábẹ́. Àwọn ìgbésẹ̀ kan wà tí bàbá òun lẹ́gbọ́n lórí ètò wa lánàá tá a mú wá sí etí ìgbọ̀nyín ojú amóhùnmáwòrán yín wípé àwọn àlàkalẹ̀ kan ti bẹ̀rẹ̀ sí ní máa jẹyọ tí bàbá wa Bánjí Akíntóyè fẹnu ara wọn sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá wò ó. Kì í ṣe gbogbo aṣọ la á máa sá lórun. Èèyàn mélòó lolóyè Sunday Ìgbòho fẹ́ ṣe àlàyé fún ìdí tí kò ṣe láǹfààní láti lọ síbí? Ṣèbí torí ẹni yìí tí ẹ rí yìí, ìyá wa Dára yìí, Yèyé Dára yìí, ó láǹfààní láti súnmọ́ wọn. Bí bàbá Gbàgede Ìmọ̀ ṣe láǹfààní láti súnmọ́ olóyè Sunday Ìgbòho ní olóyè Sunday Ìgbòho ṣe ṣàlàyé gbogbo àwọn kinní yìí fún wọn nígbà tí ọ̀rọ̀ yìí tí a bá tètè pa á lásìkò yìí ó lè máa ṣe bẹ́ẹ̀ kó tún máa jà rìnrìn káàkiri. Àwa di wípé àwọn tó ń kóra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan kan lórí ìrìn àjò Yorùbá Nation yìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a kò gbọ́dọ̀ máa lọ́wọ́ sí. Àtìlẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀ ni a nílò lásìkò yìí. A kò gbọ́dọ̀ gba àwọn èèyàn kan láàyè, àwọn olóṣèlú, àwọn èèyàn bíi Fúlàní, àwọn èèyàn bíi ẹ̀yà Ìgbò tí wọ́n fẹ́ domi àlàáfíà ìlú rú fún wa nílẹ̀ kóòtù. A gbọ́dọ̀ fún wọn láǹfààní láti wọ́n á máa lo àwọn nǹkan wọ̀nyí against wa. Àwa la máa mọ bá a ṣe máa gbégi dínà gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mo ṣe wá láti tún wá sọ ọ́, kó má bàa tún wá di wípé a tún máa rí a máa sọ pé ṣé bá ti sọ̀rọ̀ yìí, kí ló dé tó tún jà rìnrìn káàkiri. Ẹ má jẹ́ kí irú eléyìí kó tún ṣe bẹ́ẹ̀ máa wáyé nílẹ̀ kóòtù òjìrè. Ọ̀rọ̀ tí ò yẹ ká mú wá sórí afẹ́fẹ́ ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ síbi tí ọ̀rọ̀ wà kó lè lọ, kó lè parí, ká lè gbájúmọ́ ohun tí à ń gbé dání. Ọọ̀ni ti Ilé Ifẹ̀ wọn ò bínú, bẹ́ẹ̀ bá bí wọ́n ẹ gbọ́ wípé lótìtọ́ àti lódodo ni olóyè Sunday Igboho pé ẹni tó súnmọ́ wọn bíi PA. Aláàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí tọ̀rọ̀ náà fi wọn kọ̀ kì í ṣàdédé ṣe àbẹ̀wò. Wọ́n ní visiting date, visiting days ní ààfin Ọ̀nìrìṣà, wọn kò kọ̀ lè kù gìrì lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mo lérò wípé àtúnṣe àlàyé yìí tí ìyá wa yìí ṣe ó ti yé ẹni tí ọ̀rọ̀ kàn. Ẹ má yẹ ká tún máa dárúkọ káwọn èèyàn tún máa lọ máa drag lọ́tùn lósì. Ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí mo fẹ́ gbé yẹ̀wò, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹ̀yà Ìgbò, àwọn apá ọ̀hún tí wọ́n sọ pé láíláí o, àní gbogbo ọ̀nà la fẹ́ fi tako Yorùbá, gbogbo ọ̀nà la ò ní fi gbà á láti sọ wípé Yorùbá nìkan ni. A máa ń sọ ọjọ́ ti pẹ́ wípé alọ́ta.
Àwọn èèyàn máa ń sọ wípé ọ̀tá wo lẹ ní, ṣẹ́yìn nìkan lẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni, ṣẹ́yìn nìkan ni wọ́n á kọ́kọ́ máa wá sí ilẹ̀ yín, wọ́n máa bá yín gbé ni. Imagine. Ọ̀rọ̀ eléyìí òun ló dá lórí bí àwọn èèyàn kan ní ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn ẹgbẹ́ Ìgbò kan ṣe ń gbé igi dínà àǹfààní kan láti gbé Ọọ̀ni ti Ilé Ifẹ̀ lárugẹ, òun àti Sultan ti ilẹ̀ Sokoto. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ wípé Senate move to elevate Ọọ̀ni Sultan divides Nigerians. Divide Nigerians. Wọ́n ní ìgbésẹ̀ yìí bá a bá ṣọ́ra, ó ṣeéṣe kó mú ìpínyà wá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ká tẹ̀sọ́ pé ó ti ń mú ìpínyà wá. Nítorí wípé inú àwọn èèyàn kan ò dùn, wọ́n ní ṣọ̀ọ́ni nìkan ni. Ṣùgbọ́n ohun tá a bá ní là ń gbé lá, àwọn ò bá wọn fà á. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n lọ̀yọ́ lọ́tọ̀yọ́ bọ̀ ni wọ́n rí tí wọ́n fi sọ wípé àwọn ọba méjì yìí o, àwọn la fẹ́ gbé gẹ́gẹ́, àwọn la fẹ́ recognize o gẹ́gẹ́ bí olórí àwọn ọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn ló ti wá mú kí àwọn, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tí Ohanaeze Ndigbo. Ẹ má gbàgbé kíní yìí kò tí ì di òfin o, àbádòfin sì ni. Kó tó di ó ti gba ìpele kíkà fún ìgbà kejì, second reading. Wọ́n ló ti wà ní iwájú àwọn ìgbìmọ̀ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti fi òǹtẹ̀ lù ú. Ṣùgbọ́n gbogbo eléyìí kò dùn mọ́ àwọn èèyàn kan nínú, pàápàá jùlọ àwọn ẹ̀yà Ìgbò, àwọn Ohanaeze Ndigbo wọn. Wọ́n ní àwọn kọ̀ ọ́ jálẹ̀ ní pé lójú àwọn kọ́ ni ẹ ó fi gbé ẹni yìí ga. Àwọn náà ní tiwọn. Wọ́n nírú eléyìí ó fẹ́ dàbí wípé wọ́n fẹ́ fi dabarú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ni. Gẹ́gẹ́ bí àwọn Ohanaeze Ezechi Chukwu gẹ́gẹ́ bó ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn. Àkọsílẹ̀ yẹn pọ̀, write-up yẹn pọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ yànnàná àwọn nǹkan kan ni. Níbẹ̀ náà láti wá rí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n sọ pé ṣé Ọọ̀ni nìkan ni, ṣé kò sí àwọn ọba mìíràn ńbẹ̀ ni? As far as I'm concerned lásìkò yìí, Ọọ̀ni ni àwọn èèyàn recognize gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì ọba aládé nílẹ̀ kóòtù òjire. Àwọn ẹ̀yà yìí wọ́n sọ di mímọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n ṣe é, ìkan ò gbọ́dọ̀ ju kan lọ, pínrẹ́ láàárẹ̀, nǹkan ò gbọ́dọ̀ ju kan lọ. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ ni pé torí àwọn nǹkan kan tí àwa Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ kan wà nílẹ̀ tá a ṣì ń bá àwọn ará bíi fà. Òun ló túbọ̀ bu omi rin ìgbésẹ̀ wọn yìí wípé ẹ má jẹ́ kí wọ́n gbéga. Lótìtọ́ àti lódodo, àwọn Sultan náà àárín ara wọn, àwọn náà, àwọn Middle Belt náà, inú àwọn ò dùn sí wípé wọ́n fẹ́ gbé wàhálà tiwọn nìyẹn. Ṣùgbọ́n èyí tó kọ̀ wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ mọ̀ wípé tí a bá láǹfààní láti rí eléyìí ṣe tí Ọọ̀ni dé àwọn ipò kan láàrin àwọn lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà, àǹfààní kan wà. Á túbọ̀ jẹ́ kí àwa ọmọ Yorùbá, á tún jẹ́ ká máa lẹ́nu. Àǹfààní tó sodo sí pé tí Ọọ̀ni bá rí ìgbéga yìí, àǹfààní yẹn pọ̀ fún àwọn ọmọ kóòtù òjíire. Àǹfààní yẹn yóò pọ̀ débi wípé wọ́n á máa bá wa sọ àwọn nǹkan kan fún àǹfààní. Àti mọ̀ Ọọ̀ni tẹ́lẹ̀ wípé àwọn náà ohun tó bá ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe kíni ni wọ́n máa ń gbé lárugẹ. Ẹ wá wò ó, tí nǹkan yìí bá ṣẹlẹ̀ tó lóyè Sunday Igboho bá fi ọ̀rọ̀ kan tó wọn létí, bá mi nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, tí Ọọ̀ni dẹ̀ ti gbọ́ sí, wọ́n á lè tètè ṣe àtúnṣe láàrin ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba wípé ẹ sọ fún àwọn èèyàn yín o, ẹ má débí o, ẹ má ṣe gbá kan o. Bẹ́ẹ̀ náà ni wọn yóò máa fi kìlọ̀ fún àwọn ti Sultan.
Àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká pẹ̀lú àwọn èèyàn kan láti máa bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn tiwa. Àwọn èèyàn kan sọ ní tòótọ́ wípé kò yẹ kí wọ́n fi Ọ̀ọ̀ni ṣe bẹ́ẹ̀, kò yẹ kí wọ́n fi ṣe olórí, kò yẹ kí wọ́n gbé dé ipò tí wọ́n fẹ́ gbé dé yẹn. Ẹ má bá wọn sọ o. Àwa ló yẹ ká mọ bá a ṣe ṣe àmúlò àǹfààní náà fún àǹfààní ara wa nílẹ̀ kóòtù òjíire. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣé báwọn Fúlàní ṣe ń pa wá ṣó tó ni? Ṣó dá ní? Kò tọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbẹ̀ tí wọ́n lè lọ sóko tó jẹ́ kó wọ́n gógó oúnjẹ máa wáyé, ṣé ìyẹn náà dáa? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ibi tí ọ̀rọ̀ yìí le dé, mo fẹ́ fi fọ́nrán àlàyé kan hàn yín, èyí tó túbọ̀ bu omi rin èyí tí mò ń sọ yìí, kẹ́ ẹ lè mọ ibi tí ẹ fẹ́ fì sí lórí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ lè mọ ibi tí ẹ fẹ́ gbà dá sí lábẹ́ comment section wa lórí méjèèjì tí mo ti láǹfààní láti mú wá. Ẹ jẹ́ ká wò ó, mò ń bọ̀.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olú Ososanya ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73638329 9. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ọjọ́ ìdìbò kù sí dẹ̀dẹ̀, ìjọba Akíntọ́lá gé owó oṣù ọ̀dẹ́mọ ìlú Ìsàrà, Ọba Samuel Akínsànyà. Wọ́n ní kọ́bọ̀ kan péré ni yóò máa gbà lọ́dún kan. Gẹ́gẹ́ bí a ti ń bá a bọ̀, ìbò ọdún 1965 ní gbogbo ilẹ̀ Yorùbá ń retí pátá. Àmọ́ nígbà tí ìbò ọdún 1965 yìí kù sí dẹ̀dẹ̀, nǹkan burúkú burúkú bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Ìbò náà, ìbò tí wọn yóò fi dá Ládòkè Akíntọ́lá padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí olórí ìjọba Western Region ni, tàbí kí wọ́n fi ìbò náà yọ ọ́ kúrò nípò náà kí wọ́n sì fi ẹlòmíì sí i. Alhaji Dáúdà Ṣòróyè Adégbènrò ni olórí ẹgbẹ́ Action Group AG, ẹgbẹ́ ọlọ́pẹ. Òun pẹ̀lú ìyàwó Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Hannah Dídéolú ni wọ́n sì jọ ń ṣe ìpolongo ìbò káàkiri. Ẹgbẹ́ ọlọ́pẹ àti ẹgbẹ́ NCNC ti darapọ̀, orúkọ tí wọ́n sì ń jẹ́ ní UPGA. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ Akíntọ́lá àti àwọn ẹgbẹ́ ilẹ̀ Haúsá náà darapọ̀, ṣùgbọ́n ẹgbẹ́ Dẹmọ làwọn èèyàn ń pè wọ́n. Kálukú ń palẹ̀ ìbò náà mọ́, wọ́n sì ń wá ọ̀nà tí ẹgbẹ́ wọn yóò fi wọlé. Bí ẹgbẹ́ Dẹmọ bá wọlé, Akíntọ́lá yóò máa ṣe ìjọba rẹ̀ lọ. Ṣùgbọ́n bó bá ṣe pé UPGA ló wọlé, ìjọba yóò bọ́ sí ọwọ́ Dáúdà Adégbènrò ni. Eléyìí gan ni Akíntọ́lá kò fẹ́ kó ṣẹlẹ̀.
Kò tiẹ̀ fẹ́ kí irú ẹ̀ wáyé rárá, kò sì fẹ́ kí ẹnikẹ́ni sọ̀rọ̀ náà létí òun. Nítorí bẹ́ẹ̀, gbogbo ọ̀nà pátá ni wọ́n ń gbà láti rí i pé kò sí ẹgbẹ́ òṣèlú kan tó wọlé ju ẹgbẹ́ Dẹmọ lọ. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ ní àdánwò burúkú burúkú bẹ̀rẹ̀ sí í bá láti ọwọ́ ìjọba Akíntọ́lá. Gbogbo wọn ni wàhálà oríṣiríṣi ń ṣẹlẹ̀ sí, bíi kí wọ́n gbé òkú èèyàn sí èkúlé wọn, bíi kí wọ́n fi wọléwọlé dẹ́rùbà ẹlòmíì, bíi kí wọ́n sì fi ọlọ́pàá halẹ̀ mọ́. Àwọn tí wọ́n bá tètè gbọ́n kíá ni wọn yóò sá padà sí ẹ̀yìn ẹgbẹ́ Dẹmọ, tí wọn yóò sì kéde fún gbogbo ayé pé ẹgbẹ́ Dẹmọ làwọn ń ṣe o. Nígbà náà ni aburú kò ní í bá wọn mọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá ń ṣe agídí, kíá ni wọn yóò bá ara wọn lẹ́wọ̀n. Ọ̀pọ̀ olóṣèlú ló sì lọ sẹ́wọ̀n láyé Akíntọ́lá yìí tó ṣe pé àwọn pàápàá kò lè ṣàlàyé ohun tí wọ́n ṣe gan-an. Àwọn ọba ilẹ̀ Yorùbá ní ọ̀rọ̀ náà burú fún jùlọ. Àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Ṣé gbogbo àwọn ọba yìí ni wọ́n ti wà nínú ẹgbẹ́ ọlọ́pẹ? Gbogbo wọn ni wọ́n ń bá Awólọ́wọ̀ ṣiṣẹ́. Gbogbo wọn ni wọ́n sì ní ìtẹríba ńlá fún un. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ dà báyìí, tí ìjà dé láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá, ọ̀pọ̀ àwọn ọba yìí kò mọ ibi tí wọn yóò yà sí mọ́. Ṣìbáṣìbò sì bá wọn. Àwọn tí wọ́n fẹ́ràn Awólọ́wọ̀ kò lè sọ ní gbangba nígbà tó jẹ́ Akíntọ́lá ló ń ṣèjọba. Àwọn tí wọ́n sì kórìíra Akíntọ́lá pàápàá kò lè wí. Ọ̀rọ̀ náà kò sì yàtọ̀ sí bí ìgbà tí àlè ìyá ẹni bá ju bàbá ẹni lọ, àfi ká fi tipátipá pè é ní bàbá ọjàre. Ìjàngbọ̀n ní òun yóò bá ọ gbé, òní kò sí ààyè. Bí ó ṣe góńgó imú rẹ̀, ṣé kò ní í dúró síbẹ̀ ni? Tàbí yóò tilẹ̀ rí ojú Akíntọ́lá tí yóò sọ pé òun kò ṣe tiẹ̀ nínú àwọn ọba? Onítọ̀hún ti dá ṣòkòtò ìjọ̀gbọ̀n nù ni. Ó wọ bùbá wàhálà, ó wá gbé agbádá túláàsì lé e. Àfi àwọn ọba tí wọn kò kọ ikú, àfi àwọn ọba tí wọ́n bá láyà nìkan. Nínú wọn sì ni Ọdẹmọ ìlú Ìṣàrà, Ìṣàrà ní Ìjẹ̀bú Rẹ́mọ, Ọba Samuel Akínsànyà. Kí bàbá náà tó di ọba, òun náà kì í ṣe èèyàn kékeré, kì í ṣe èèyàn kékeré rárá. Àwọn tí wọ́n mọ̀ ọ́n mọ̀ pé bó bá ti sọ pé ibi báyìí lòun ń lọ, kò ní í bojú wẹ̀yìn rárá o. Kò sì sí ẹnìkan tó lè sáré yí i lọ́kàn padà. Nígbà tí ètò òṣèlú bẹ̀rẹ̀ ní Nàìjíríà, ọkùnrin náà wà nínú àwọn tí wọ́n ń pariwo pé kí òyìnbó kẹ́rù ẹ̀ kó máa lọ. Àwọn gan ni wọ́n sì bẹ̀rẹ̀ òṣèlú. Gbogbo ìjà tí wọ́n sì jà nígbà náà láti bí ọdún 1933 títí di 1960, kò sí èyí tó ṣẹ̀yìn Samuel Akínsànyà, ọkùnrin tó padà wá di Ọdẹmọ ìlú Ìṣàrà. Ní ọdún 1900 ni wọ́n bí bàbá náà. Ó ju Awólọ́wọ̀ lọ pẹ̀lú ọdún 9, ó sì ju Àsíkìwé lọ pẹ̀lú ọdún 4. Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí bá àwọn òyìnbó fa wàhálà yìí, Samuel Akínsànyà ní akọ̀wé ẹgbẹ́ wọn, ìyẹn ẹgbẹ́ Nigerian Youth Movement. Nígbà tí wọ́n bá sì múra láti lọ sọ̀rọ̀ ní òde gbangba, òun pẹ̀lú àwọn èèyàn ńlá ìgbà náà bíi H.O. Davis, Nnamdi Azikiwe, Ernest Ikoli àti àwọn èèyàn ńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Samuel Akínsànyà yìí ní kinní kan tó máa ń ṣe. Tó bá ti ń lọ sí ibi ìsọ̀rọ̀ náà ní Campus Square nílùú Èkó, ẹrù ìwé ni yóò rù lọ, yóò sì kó àwọn ìwé ńláńlá lórí ọmọ kékeré kan. Ọmọ tó ru ìwé náà ni yóò ṣáájú, òun yóò sì máa tẹ̀lé bọ̀ lẹ́yìn. Bó bá ti yọ ni wọn yóò máa sá sáàkì sáàkì sáàkì, nítorí orúkọ tí wọ́n ń pè é nígbà náà nìyẹn. Ṣùgbọ́n ohun tí yóò ya àwọn èèyàn lẹ́nu tó bá ń gbọ́ ọ̀rọ̀ Dẹmọ Ìṣàrà ni pé kò kúkú kàwé púpọ̀. Ìwé 6 péré ìgbà náà ló kà, gbogbo èyí tó kù fúnra ẹ̀ ló rán ara ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí yóò fi di ọdún 1937, òun ni akọ̀wé ẹgbẹ́ oríṣiríṣi. Yàtọ̀ sí èyí, akọ̀wé ni fún ọ̀gá àgbà pátá ní báǹkì UBA. Bẹ́ẹ̀ gbogbo ìwé tó mọ̀ fúnra ẹ̀ ló kó ara ẹ̀. Ní ọdún 1937, ọkùnrin náà pẹ̀lú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n jọ ń ṣe adarí ẹgbẹ́ àwọn onímọ́tò. Àwọn ni wọ́n sì kọ́kọ́ ṣètò ìyanṣẹ́lódì àkọ́kọ́ nílẹ̀ yìí nígbà tí ẹgbẹ́ àwọn onímọ́tò náà sọ pé mọ́tò kankan kò gbọ́dọ̀ rìn. Ìyanṣẹ́lódì náà le débi pé fún odidi ọjọ́ 5 àwọn onímọ́tò kò ṣiṣẹ́ ní Ìbàdàn pẹ̀lú Èkó. Iṣẹ́ Awólọ́wọ̀ àti Samuel Akínsànyà ni. Yàtọ̀ sí eléyìí, Akínsànyà pẹ̀lú Awólọ́wọ̀ náà ni wọ́n ṣètò ìyanṣẹ́lódì àwọn ẹgbẹ́ oníkòkó nígbà tí àwọn òyìnbó fẹ́ máa rẹ́ wọn jẹ. Ara àwọn ọba tí wọ́n wúlò fún ẹgbẹ́ ọlọ́pẹ ní Akínsànyà Nítorí tó ti bá Awólọ́wọ̀ ṣiṣẹ́, tó sì ti mọ irú èèyàn tó ń ṣe. Ọ̀kan nínú àwọn mínísítà ìjọba Western Region lòun náà. Bí wọ́n ṣe fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba sí ipò nìyẹn nígbà náà, tí wọ́n sì ń fún wọn ní owó oṣù. Ṣùgbọ́n lẹ́yìn tí Akíntọ́lá ti gbàjọba, tí wàhálà sì ti bẹ̀rẹ̀ láàrin òun àti ọ̀gá ẹ̀, Akíntọ́lá bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ gbogbo àwọn ọba náà. Kálukú wọn sì ń bọ́ sí ẹ̀yìn rẹ̀, wọ́n sọ fún pé tí ẹ̀ làwọn ń ṣe o. Nígbà tí àwọn ọba bíi Awùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ń yan ọ̀kan nínú àwọn ọmọ Akíntọ́lá obìnrin lọ́rẹ̀ẹ́, tí Ọlátẹ̀rù Ọlágbẹ̀gí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ tí wọ́n dá ẹgbẹ́ ọlọ́pẹ́ sílẹ̀ ní ààfin rẹ̀ sì kọ̀yìn sí Awólọ́wọ̀ tó ń bá Akíntọ́lá ṣe, àwọn ọba kan takú pé àwọn kò ní kinní kan tí àwọn yóò bá Akíntọ́lá àti ìjọba rẹ̀ ṣe. Wọ́n sì sọ pé kò lè halẹ̀ mọ́ àwọn láti ṣe ohun tí àwọn kò bá fẹ́ ṣe. Nígbà náà ni Akíntọ́lá gbé ogun láti Ọdẹmọ yìí, ó sì ṣe ohun tí kò sẹ́nì kankan tó gbọ́ irú ẹ̀ rí láàrin àwọn ọba fún un. Ní ọjọ́ 15 oṣù kínní ọdún 1979, nígbà tí Ọdẹmọ Ìṣàrà wà ní ọmọ ọdún 89, 79, bàbá náà fẹnu ara ẹ̀ ṣàlàyé bí ọ̀rọ̀ ìjà òun pẹ̀lú Akíntọ́lá ṣe jẹ́. Kábíyèsí Ọdẹmọ sọ báyìí pé, ṣe é rí ìjọba Western Region ìgbà yẹn bẹ̀rẹ̀ dáadáa o. A bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ẹgbẹ́ Action Group. Gbogbo àwa tí a jẹ́ ọba ìgbà yẹn pátá, kò sí ẹni tí wọn kì í fi ọ̀rọ̀ lọ̀ kí wọ́n tó ṣe nǹkan kan. Àwa gan ni a máa ń gbé ètò ìjọba sọ fún àwọn aráàlú, nítorí ẹ̀ níjọba pàápàá ṣe máa ń sọ fún wa lákọ̀ọ́kọ́. Kò sí wàhálà kankan rárá o, àfi nígbà tí ìjà dé láàrin Awólọ́wọ̀ pẹ̀lú Akíntọ́lá. Nígbà tí Awólọ́wọ̀ ń ṣe ìjọba, òun ni olórí ẹgbẹ́, òun náà sì ni olórí ìjọba. Eléyìí jẹ́ kí gbogbo nǹkan rọrùn. Ṣùgbọ́n nígbà tí Akíntọ́lá gbàjọba, olórí ìjọba nìkan ni òun. Èyí sì jẹ́ kí nǹkan le díẹ̀. Níbi gbogbo lágbàáyé, olórí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan lẹ́tọ̀ọ́ láti máa mọ ohun tí ìjọba ẹgbẹ́ òṣèlú ẹ̀ bá ń ṣe. Ìyẹn ni pé Awólọ́wọ̀ gbọ́dọ̀ mọ gbogbo ohun tí Akíntọ́lá bá ń ṣe nílé ìjọba. Ṣùgbọ́n Akíntọ́lá ò fẹ́ eléyìí, kò fẹ́ kí Awólọ́wọ̀ bá òun dá sí ìjọba òun, kò sì fẹ́ máa sọ ohun tó bá ń lọ fún Awólọ́wọ̀. Ó fẹ́ máa dá nǹkan tiẹ̀ ṣe ni. Èmi tí ẹ̀ ń wò yìí, èmi ò kì í ṣe ṣekúṣẹyẹ o. Ibi tí mo bá ń lọ náà ni mò ń lọ. Yàtọ̀ sí ìyẹn, ìdí òótọ́ àti òdodo ni mo máa ń wà lọ́jọ́ gbogbo. Mi ò ní fi igbá kan bọ̀kan nínú rárá. Lẹ́ẹ̀kẹta, mo fẹ́ràn láti bá èṣù tí mo mọ̀ ṣe ju kí n lọ bá áńgẹ́lì tí mi ò mọ̀ ṣe lọ. Mo ti bá Awólọ́wọ̀ ṣe, èmi pẹ̀lú ẹ̀ ti mọ ara tipẹ́, a sì ti jọ ṣiṣẹ́ ìlú dáadáa. Èèyàn kan tí mo sì máa ń ṣí fìlà fún nítorí ìmọ̀ àti ọgbọ́n tí Ọlọ́run fún ni. Kí n wá yípadà bìrí lójijì nítorí pé ó wà nínú ìṣòro, èmi kọ́. Báwo ni mo ṣe máa máa sọ pé bẹ́ẹ̀ ni tí mo tún máa wá sọ pé bẹ́ẹ̀ kọ́ lẹ́ẹ̀kan náà? Mi ò tẹ̀lé Akíntọ́lá o. Ohun tí kò sì jẹ́ kí n tẹ̀lé náà ni pé mi ò kì í ṣe alágàbàgebè èèyàn. Ṣé bí wọ́n kó wá bá mi, èmi ò gbà á lọ́wọ́ wọn ni o. Ṣé bí wọ́n ní àwọn fẹ́ fún mi ní ipò ńlá kan, mo sì ní mi ò gbà, mo fi wọ́n rẹ́rìn ni, nítorí mi ò mọ ipò tí wọ́n fẹ́ fún mi tí mi ò rí irú ẹ̀ rí láyé mi o. Ìgbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán tí kò bọ́ sí fún wọn, tí wọ́n rí i pé mi ò gbà, ni wọ́n yíjú padà sí mi, tí wọ́n sì fẹ́ máa fìyà jẹ mí. Wọ́n kọ̀ mí lábùkù nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n fi mí wọ́lẹ̀ dáadáa ní pàápàá, ṣùgbọ́n n ò ṣe bí ẹni pé mo rí wọn. Nígbà tí wọ́n sì ń halẹ̀ mọ́ mi náà ń kọ́, mo sọ fún wọn pé kí wọ́n yéé halẹ̀, kí wọ́n ṣe ohun tí wọ́n bá fẹ́ ṣe ni. Mo mọ̀ lọ́kàn ara mi pé ohun tí wọ́n ń ṣe ò dáa. Mo mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Ó yé mi dáadáa pé alábòsí ni wọ́n, àbòsí ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ọkàn mi kì í tàn mí jẹ. Mo ṣe wá fẹ́ tẹ̀lé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Wọn kò sọ ètò tí wọ́n ní fún mi. Wọ́n dojú káàdì tí wọ́n ń ta bolẹ̀ ni, wọ́n sì sọ pé kí n tẹ̀lé àwọn. Mo ti kọjá ẹni tí ẹnìkan yóò fowó rà tí wọn yóò wá sọ pé kí n máa tẹ̀lé àwọn aláìgbọ́n nígbà tí wọ́n ń fìyà jẹ àwọn ọlọ́gbọ́n láìṣẹ̀ láìrò. Bí Ọdẹmọ Ìṣàrà ṣe wí nígbà náà lọ́dún 1979, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rọrùn bẹ́ẹ̀ fún ní ọdún 1965. Owó oṣù tí ìjọba ìgbà náà ń san tí wọ́n máa san fún láàrin ọdún kan bíi àpò mẹ́ta owó ni, àpò mẹ́ta owó pọ́ùn, £600. Owó ńlá ni nígbà náà. Ṣùgbọ́n lójijì ni Akíntọ́lá dé pẹ̀lú òfin kan. Òfin náà sì sọ pé ọba náà kò lè gba owó oṣù tó ń gbà mọ́ nítorí pé kò ní iṣẹ́ gidi kan tó ń ṣe fún ìjọba.
Nítorí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí owó oṣù tuntun tí àwọn ṣètò fún lọ́dún kan, kọ́bọ̀ kan péré ni yóò máa gbà, ìyẹn 1 kọ́bọ̀. Ohun tí Akíntọ́lá ṣe ni pé ó wà nínú òfin pé wọ́n gbọ́dọ̀ san owó oṣù fún àwọn ọba, ṣùgbọ́n òfin kò sọ iye tí wọ́n lè san. Iye tí ìjọba bá pinnu ni ìjọba yóò san fún ọba kan, kò sì sí ẹni tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ohun tí àwọn Akíntọ́lá ṣe nìyẹn. Ṣé ọba náà kò kúkú lè sọ nílé ẹjọ́ pé wọn kò fún òun lówó oṣù? Bẹ́ẹ̀ ni owó tí wọ́n sì fẹ́ fún kì í ṣe owó. Ṣùgbọ́n Ọ̀dẹ́mọ Ìṣàrà kì í ṣe ẹni tí olóṣèlú kan yóò tì gọ́ọ̀gọ́ bẹ́ẹ̀. Kí olójú tó ṣe, Ọ̀dẹ́mọ Ìṣàrà ti pe ẹjọ́ ńlá sí Ṣàgámù, ó sì pe ìjọba Akíntọ́lá àti àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ tó yẹ kó sanwó oṣù fún lẹ́jọ́. Ẹjọ́ náà lọ, ẹjọ́ náà bọ̀. Ọ̀dẹ́mọ ni wọ́n dá láre, wọ́n sì dá àwọn Akíntọ́lá lẹ́bi. Kódà wọ́n ní kí wọ́n san 60 pọ́ùn fún un pàápàá. Bẹ́ẹ̀ ló borí wọn tó sì yẹ kó máa gba owó oṣù rẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ìjọba Akíntọ́lá kò san owó oṣù náà fún un. Wọ́n ní bó bá yá Ọ̀dẹ́mọ yóò wá bẹ̀bẹ̀, bí kò bá sì ti lè bẹ̀bẹ̀ kó máa mú ìwé ẹjọ́ tí wọ́n dá fún un dání, kó máa mú káàkiri, ohun tó bá fẹ́ fi ṣe kó fi ṣe. Wọn ò sanwó oṣù náà o títí tí nǹkan fi dàrú mọ́ wọn lọ́wọ́ pátápátá. Ọ̀dẹ́mọ Ìṣàrà nìkan kọ́ ni wọ́n fi ojú ẹ̀ rí, nítorí nígbà tó di inú oṣù keje ọdún 1965, nígbà tí ìbò dídì ọdún náà kù bí oṣù 3 péré, àwọn ọlọ́pàá gbé ọba míì ní Jàǹtó. Ṣebí ẹ̀yin náà ti gbọ́ orúkọ ọba Bàbíntì Àṣàyèrí, ológèrè ti ìlú Ògèrè ni. Lówùúrọ̀ ọjọ́ kan báyìí níjọba Akíntọ́lá gbé e. Kí ni ọba náà ṣe? Báwo ni eléyìí sì ṣe di wàhálà sí Akíntọ́lá lọ́rùn, tó sì di ọ̀kan nínú àwọn ohun tó bẹ̀rẹ̀ ogun wẹ́ẹ̀tì ẹ̀ gan-an?
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀ dìmú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ni tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú abolórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn ẹ pè sórí nọ́mbà yìí 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lórí Sultan àti Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ yìí dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tí màá fẹ́ jẹ́ kí gbogbo àwọn ènìyàn fi àkíyèsí sí, torí pé nǹkan kì í síbẹ̀ o. Ẹ jẹ́ ká máa wò ó bó ṣe ń lọ ná. Ibi tí a bá wò ó dé, a máa mọ̀ wípé lótìtọ́ àti lódodo àǹfààní tí ó wà ńbẹ̀ fún àwọn ọmọ kóòtù òjìrè kì í ṣe kékeré. Ẹ ti gbọ́ bá ṣe ṣe àlàyé rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àmúlò rẹ̀. Ẹ bá wa rí gẹ́gẹ́ bí ẹ má fi ṣèbínú àti ìkíní àti ìkejì. Ẹ rí gẹ́gẹ́ bí nǹkan tí a lè fi ṣe àtẹ̀gùn débi tí à ń lọ. Ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí nǹkan tó lè mú wa tún gbòòrò sí i ní ojú ìrìn yìí, lójú ọ̀nà yìí. Wọ́n ń gbógun o, wọ́n fẹ́ dàárín àwa ọmọ Yorùbá rú, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Wọ́n ń nawọ́ sọ́tún, wọ́n ń nawọ́ sósì pé sẹ́ ẹ̀yin Yorùbá yìí, áá tí yín ṣe fẹ́ wá pọ̀ báyìí. Ẹ bá wa sọ fún wọn wípé bàbá wa Ògúndé ti sọ wípé Yorùbá kò ní dọ̀bálẹ̀ fún ẹnikẹ́ni. Ayọ̀ ń bọ̀ fún gbogbo alẹ́ yọ kọ̀ọ̀kan. Torí ìdí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ bá ṣe ṣe ọ̀rọ̀ náà tí kò ní fi mú ariwo dání mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Èyí tó wá fi ara pẹ́ gbogbo nǹkan tá à ń sọ yìí kẹ́ lè mọ̀ wípé ọmọ Yorùbá, a ní láti jáwọ́ nínú àwọn ìwà kan. A ní láti jìnnà gbogbo àwọn nǹkan tó ti bá ìgbà wáṣẹ̀ lọ, ẹ jẹ́ kó bá wọn lọ réré.
Ká má tẹ̀ sọ wípé a tún gbérúfẹ́ ìwà yìí wọ̀ mọ́. Máa fi yín lẹ̀ pẹ̀lú fọ́nrán kan. Ohun tẹ́ ẹ bá rí sí i, mo fẹ́ fi lé yín lọ́wọ́ kẹ́ fi ṣe àlàyé bó ṣe yé yín sí sábẹ́ comment section wa. Ó nídìí tí mo ṣe mú wá. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò yìí. Ọ̀rọ̀ tó ń lọ ní òun ni à ń gbìyànjú láti sọ di mímọ̀ fún yín. Kí ìyẹn tó wáyé, ẹ ó láǹfààní láti wo wọ́n ní K1 The Ultimate, wọ́n ní ó tọrọ àforíjì lọ́wọ́. Ó mà ṣe o. Ẹni tí wọ́n ní kó ṣe tó, tí ò ṣe tó, tó wá ń ṣe tó tò tó, òun lọ̀rọ̀ K1 The Ultimate o. Ṣùgbọ́n ìgbẹ́ kékeré létí àwo ni, tí ojú bá kúrò ńbẹ̀, ṣé ọkàn lè kúrò ńbẹ̀? Ẹ máa kọ́kọ́ wo ti K1 ká tó wá lọ sórí èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò nígbà kan, èyí tí wọ́n fi ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá dẹ̀ lágbára púpọ̀. Ẹ jẹ́ ká wò.
Ọjọ́ ìdìbò kù sí dẹ̀dẹ̀, ìjọba Akíntọ́lá gé owó oṣù ọ̀dẹ́mọ ìlú Ìsàrà, Ọba Samuel Akínsànyà. Wọ́n ní kọ́bọ̀ kan péré ni yóò máa gbà lọ́dún kan. Gẹ́gẹ́ bí a ti ń bá a bọ̀, ìbò ọdún 1965 ní gbogbo ilẹ̀ Yorùbá ń retí pátá. Àmọ́ nígbà tí ìbò ọdún 1965 yìí kù sí dẹ̀dẹ̀, nǹkan burúkú burúkú bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Ìbò náà, ìbò tí wọn yóò fi dá Ládòkè Akíntọ́lá padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí olórí ìjọba Western Region ni, tàbí kí wọ́n fi ìbò náà yọ ọ́ kúrò nípò náà kí wọ́n sì fi ẹlòmíì sí i. Alhaji Dáúdà Ṣòróyè Adégbènrò ni olórí ẹgbẹ́ Action Group AG, ẹgbẹ́ ọlọ́pẹ. Òun pẹ̀lú ìyàwó Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Hannah Dídéolú ni wọ́n sì jọ ń ṣe ìpolongo ìbò káàkiri. Ẹgbẹ́ ọlọ́pẹ àti ẹgbẹ́ NCNC ti darapọ̀, orúkọ tí wọ́n sì ń jẹ́ ní UPGA. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ Akíntọ́lá àti àwọn ẹgbẹ́ ilẹ̀ Haúsá náà darapọ̀, ṣùgbọ́n ẹgbẹ́ Dẹmọ làwọn èèyàn ń pè wọ́n. Kálukú ń palẹ̀ ìbò náà mọ́, wọ́n sì ń wá ọ̀nà tí ẹgbẹ́ wọn yóò fi wọlé. Bí ẹgbẹ́ Dẹmọ bá wọlé, Akíntọ́lá yóò máa ṣe ìjọba rẹ̀ lọ. Ṣùgbọ́n bó bá ṣe pé UPGA ló wọlé, ìjọba yóò bọ́ sí ọwọ́ Dáúdà Adégbènrò ni. Eléyìí gan ni Akíntọ́lá kò fẹ́ kó ṣẹlẹ̀, kò tiẹ̀ fẹ́ kí irú ẹ̀ wáyé rárá, kò sì fẹ́ kí ẹnikẹ́ni sọ̀rọ̀ náà létí òun. Nítorí bẹ́ẹ̀, gbogbo ọ̀nà pátá ni wọ́n ń gbà láti rí i pé kò sí ẹgbẹ́ òṣèlú kan tó wọlé ju ẹgbẹ́ Dẹmọ lọ. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ ní àdánwò burúkú burúkú bẹ̀rẹ̀ sí í bá láti ọwọ́ ìjọba Akíntọ́lá. Gbogbo wọn ni wàhálà oríṣiríṣi ń ṣẹlẹ̀ sí, bíi kí wọ́n gbé òkú èèyàn sí èkúlé wọn, bíi kí wọ́n fi wọléwọlé dẹ́rù bá ẹlòmíì, bíi kí wọ́n sì fi ọlọ́pàá halẹ̀ mọ́. Àwọn tí wọ́n bá tètè gbọ́n kíá ni wọn yóò sá padà sí ẹ̀yìn ẹgbẹ́ Dẹmọ, tí wọn yóò sì kéde fún gbogbo ayé pé ẹgbẹ́ Dẹmọ làwọn ń ṣe o. Nígbà náà ni aburú kò ní í bá wọn mọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá ń ṣe agídí, kíá ni wọn yóò bá ara wọn lẹ́wọ̀n. Ọ̀pọ̀ olóṣèlú ló sì lọ sẹ́wọ̀n láyé Akíntọ́lá yìí tó ṣe pé àwọn pàápàá kò lè ṣàlàyé ohun tí wọ́n ṣe gan-an. Àwọn ọba ilẹ̀ Yorùbá ní ọ̀rọ̀ náà burú fún jùlọ. Àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Ṣé gbogbo àwọn ọba yìí ni wọ́n ti wà nínú ẹgbẹ́ ọlọ́pẹ? Gbogbo wọn ni wọ́n ń bá Awólọ́wọ̀ ṣiṣẹ́. Gbogbo wọn ni wọ́n sì ní ìtẹríba ńlá fún un. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ dà báyìí, tí ìjà dé láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá, ọ̀pọ̀ àwọn ọba yìí kò mọ ibi tí wọn yóò yà sí mọ́. Ṣìbáṣìbò sì bá wọn. Àwọn tí wọ́n fẹ́ràn Awólọ́wọ̀ kò lè sọ ní gbangba nígbà tó jẹ́ Akíntọ́lá ló ń ṣèjọba. Àwọn tí wọ́n sì kórìíra Akíntọ́lá pàápàá kò lè wí. Ọ̀rọ̀ náà kò sì yàtọ̀ sí bí ìgbà tí àlè ìyá ẹni bá ju bàbá ẹni lọ, àfi ká fi tipátipá pè é ní bàbá ọjàre. Ìjàngbọ̀n ní òun yóò bá ọ gbé, òní kò sí ààyè. Bí ó ṣe góńgó imú rẹ̀, ṣé kò ní í dúró síbẹ̀ ni? Tàbí yóò tilẹ̀ rí ojú Akíntọ́lá tí yóò sọ pé òun kò ṣe tiẹ̀ nínú àwọn ọba? Onítọ̀hún ti dá ṣòkòtò ìjọ̀gbọ̀n nù ni. Ó wọ bùbá wàhálà, ó wá gbé agbádá túláàsì lé e. Àfi àwọn ọba tí wọn kò kọ ikú, àfi àwọn ọba tí wọ́n bá láyà nìkan. Nínú wọn sì ni Ọdẹmọ ìlú Ìṣàrà, Ìṣàrà ní Ìjẹ̀bú Rẹ́mọ, Ọba Samuel Akínsànyà. Kí bàbá náà tó di ọba, òun náà kì í ṣe èèyàn kékeré, kì í ṣe èèyàn kékeré rárá. Àwọn tí wọ́n mọ̀ ọ́n mọ̀ pé bó bá ti sọ pé ibi báyìí lòun ń lọ, kò ní bojú wẹ̀yìn rárá o. Kò sì sí ẹnìkan tó lè sáré yí i lọ́kàn padà. Nígbà tí ètò òṣèlú bẹ̀rẹ̀ ní Nàìjíríà, ọkùnrin náà wà nínú àwọn tí wọ́n ń pariwo pé kí òyìnbó kẹ́rù ẹ̀ kó máa lọ. Àwọn gan ni wọ́n sì bẹ̀rẹ̀ òṣèlú. Gbogbo ìjà tí wọ́n sì jà nígbà náà láti bí ọdún 1933 títí di 1960, kò sí èyí tó ṣẹ̀yìn Samuel Akínsànyà, ọkùnrin tó padà wá di ọdẹmọ ìlú Ìṣàrà. Ní ọdún 1900 ni wọ́n bí bàbá náà. Ó ju Awólọ́wọ̀ lọ pẹ̀lú ọdún 9, ó sì ju Àsíkìwé lọ pẹ̀lú ọdún 4. Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí bá àwọn òyìnbó fa wàhálà yìí, Samuel Akínsànyà ní akọ̀wé ẹgbẹ́ wọn, ìyẹn ẹgbẹ́ Nigerian Youth Movement. Nígbà tí wọ́n bá sì múra láti lọ sọ̀rọ̀ ní òde gbangba, òun pẹ̀lú àwọn èèyàn ńlá ìgbà náà bíi H.O. Davis, Nnamdi Azikiwe, Ernest Ikoli àti àwọn èèyàn ńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Samuel Akínsànyà yìí ní kinní kan tó máa ń ṣe. Tó bá ti ń lọ sí ibi ìsọ̀rọ̀ náà ní Campus Square nílùú Èkó, ẹrù ìwé ni yóò rù lọ, yóò sì kó àwọn ìwé ńláńlá lórí ọmọ kékeré kan. Ọmọ tó ru ìwé náà ni yóò ṣáájú, òun yóò sì máa tẹ̀lé bọ̀ lẹ́yìn. Bó bá ti yọ ni wọn yóò máa sà á sáàkì sáàkì sáàkì, nítorí orúkọ tí wọ́n ń pè é nígbà náà nìyẹn. Ṣùgbọ́n ohun tí yóò ya àwọn èèyàn lẹ́nu tó bá ń gbọ́ ọ̀rọ̀ Dẹmọ Ìṣàrà ni pé kò kúkú kàwé púpọ̀. Ìwé 6 péré ìgbà náà ló kà, gbogbo èyí tó kù fúnra ẹ̀ ló rán ara ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí yóò fi di ọdún 1937, òun ni akọ̀wé ẹgbẹ́ oríṣiríṣi. Yàtọ̀ sí èyí, akọ̀wé ni fún ọ̀gá àgbà pátá ní báǹkì UBA. Bẹ́ẹ̀ gbogbo ìwé tó mọ̀ fúnra ẹ̀ ló kó ara ẹ̀. Ní ọdún 1937, ọkùnrin náà pẹ̀lú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n jọ ń ṣe adarí ẹgbẹ́ àwọn onímọ́tò. Àwọn ni wọ́n sì kọ́kọ́ ṣètò ìyanṣẹ́lódì àkọ́kọ́ nílẹ̀ yìí nígbà tí ẹgbẹ́ àwọn onímọ́tò náà sọ pé mọ́tò kankan kò gbọ́dọ̀ rìn. Ìyanṣẹ́lódì náà le débi pé fún odidi ọjọ́ 5 àwọn onímọ́tò kò ṣiṣẹ́ ní Ìbàdàn pẹ̀lú Èkó. Iṣẹ́ Awólọ́wọ̀ àti Samuel Akínsànyà ni. Yàtọ̀ sí eléyìí, Akínsànyà pẹ̀lú Awólọ́wọ̀ náà ni wọ́n ṣètò ìyanṣẹ́lódì àwọn ẹgbẹ́ oníkòkó nígbà tí àwọn òyìnbó fẹ́ máa rẹ́ wọn jẹ. Ara àwọn ọba tí wọ́n wúlò fún ẹgbẹ́ ọlọ́pẹ ni Akínsànyà, nítorí tó ti bá Awólọ́wọ̀ ṣiṣẹ́ tó sì ti mọ irú èèyàn tó ń ṣe. Ọ̀kan nínú àwọn mínísítà ìjọba Western Region lòun náà. Bí wọ́n ṣe fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba sí ipò nìyẹn nígbà náà tí wọ́n sì ń fún wọn ní owó oṣù. Ṣùgbọ́n lẹ́yìn tí Akíntọ́lá ti gbàjọba tí wàhálà sì ti bẹ̀rẹ̀ láàrin òun àti ọ̀gá ẹ̀, Akíntọ́lá bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ gbogbo àwọn ọba náà. Kálukú wọn sì ń bọ́ sí ẹ̀yìn rẹ̀. Wọ́n sọ fún un pé tí ẹ̀ làwọn ń ṣe o. Nígbà tí àwọn ọba bíi Awùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ń yan ọ̀kan nínú àwọn ọmọ Akíntọ́lá obìnrin lọ́rẹ̀ẹ́, tí Ọlátẹ̀rù Ọlágbẹ̀gí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ tí wọ́n dá ẹgbẹ́ ọlọ́pẹ sílẹ̀ ní ààfin rẹ̀ sì kọ̀yìn sí Awólọ́wọ̀ tó ń bá Akíntọ́lá ṣe. Àwọn ọba kan takú pé àwọn kò ní kinní kan tí àwọn yóò bá Akíntọ́lá àti ìjọba rẹ̀ ṣe. Wọ́n sì sọ pé kò lè halẹ̀ mọ́ àwọn láti ṣe ohun tí àwọn kò bá fẹ́ ṣe. Nígbà náà ni Akíntọ́lá gbé ogun láti Ọdẹmọ yìí, ó sì ṣe ohun tí kò sẹ́nì kankan tó gbọ́ irú ẹ̀ rí láàrin àwọn ọba fún un. Ní ọjọ́ 15 oṣù kínní ọdún 1979, nígbà tí Ọdẹmọ Ìṣàrà wà ní ọmọ ọdún 89 79, bàbá náà fẹnu ara ẹ̀ ṣàlàyé bí ọ̀rọ̀ ìjà òun pẹ̀lú Akíntọ́lá ṣe jẹ́. Kábíyèsí Ọdẹmọ sọ báyìí pé ṣe é rí ìjọba Western Region ìgbà yẹn bẹ̀rẹ̀ dáadáa o. A bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ẹgbẹ́ Action Group. Gbogbo àwa tí a jẹ́ ọba ìgbà yẹn pátá, kò sí ẹni tí wọn kì í fi ọ̀rọ̀ lọ̀ kí wọ́n tó ṣe nǹkan kan. Àwa gan ni a máa ń gbé ètò ìjọba sọ fún àwọn aráàlú, nítorí ẹ̀ níjọba pàápàá ṣe máa ń sọ fún wa lákọ̀ọ́kọ́. Kò sí wàhálà kankan rárá o, àfi nígbà tí ìjà dé láàrin Awólọ́wọ̀ pẹ̀lú Akíntọ́lá. Nígbà tí Awólọ́wọ̀ ń ṣe ìjọba, òun ni olórí ẹgbẹ́, òun náà sì ni olórí ìjọba. Eléyìí jẹ́ kí gbogbo nǹkan rọrùn. Ṣùgbọ́n nígbà tí Akíntọ́lá gbàjọba, olórí ìjọba nìkan ni òun. Èyí sì jẹ́ kí nǹkan le díẹ̀. Níbi gbogbo lágbàáyé, olórí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan lẹ́tọ̀ọ́ láti máa mọ ohun tí ìjọba ẹgbẹ́ òṣèlú ẹ̀ bá ń ṣe.
Ìyẹn ni pé Awólọ́wọ̀ gbọ́dọ̀ mọ gbogbo ohun tí Akíntọ́lá bá ń ṣe nílé ìjọba. Ṣùgbọ́n Akíntọ́lá ò fẹ́ eléyìí, kò fẹ́ kí Awólọ́wọ̀ bá òun dá sí ìjọba òun, kò sì fẹ́ máa sọ ohun tó bá ń lọ fún Awólọ́wọ̀, ó fẹ́ máa dá nǹkan tiẹ̀ ṣe ni. Èmi tí ẹ̀ ń wò yìí, èmi ò kì í ṣe ṣekúṣẹyẹ o. Ibi tí mo bá ń lọ náà ni mò ń lọ. Yàtọ̀ sí ìyẹn, ìdí òótọ́ àti òdodo ni mo máa ń wà lọ́jọ́ gbogbo. Mi ò ní fi igbá kan bọ̀kan nínú rárá. Lẹ́ẹ̀kẹta, mo fẹ́ràn láti bá èṣù tí mo mọ̀ ṣe ju kí n lọ bá áńgẹ́lì tí mi ò mọ̀ ṣe lọ. Mo ti bá Awólọ́wọ̀ ṣe, èmi pẹ̀lú ẹ̀ ti mọ ara tipẹ́, a sì ti jọ ṣiṣẹ́ ìlú dáadáa. Èèyàn kan tí mo sì máa ń ṣí fìlà fún nítorí ìmọ̀ àti ọgbọ́n tí Ọlọ́run fún ni. Kí n wá yípadà bìrí lójijì nítorí pé ó wà nínú ìṣòro, èmi kọ́. Báwo ni mo ṣe máa máa sọ pé bẹ́ẹ̀ ni tí mo tún máa wá sọ pé bẹ́ẹ̀ kọ́ lẹ́ẹ̀kan náà? Mi ò tẹ̀lé Akíntọ́lá o. Ohun tí kò sì jẹ́ kí n tẹ̀lé náà ni pé mi ò kì í ṣe alágàbàgebè èèyàn. Ṣé bí wọ́n kó wá bá mi? Èmi ò gbà á lọ́wọ́ wọn ni o. Ṣé bí wọ́n ní àwọn fẹ́ fún mi ní ipò ńlá kan, mo sì ní mi ò gbà, mo fi wọ́n rẹ́rìn ni nítorí mi ò mọ ipò tí wọ́n fẹ́ fún mi tí mi ò rí irú ẹ̀ rí láyé mi o. Ìgbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán tí kò bọ́ sí fún wọn, tí wọ́n rí i pé mi ò gbà ni wọ́n yíjú padà sí mi tí wọ́n sì fẹ́ máa fìyà jẹ mí. Wọ́n kọ̀ mí lábùkù nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n fi mí wọ́lẹ̀ dáadáa ní pàápàá, ṣùgbọ́n n ò ṣe bí ẹni pé mo rí wọn. Nígbà tí wọ́n sì ń halẹ̀ mọ́ mi náà ń kọ́, mo sọ fún wọn pé kí wọ́n yéé halẹ̀, kí wọ́n ṣe ohun tí wọ́n bá fẹ́ ṣe ni. Mo mọ̀ lọ́kàn ara mi pé ohun tí wọ́n ń ṣe ò dáa. Mo mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Ó yé mi dáadáa pé alábòsí ni wọ́n, àbòsí ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ọkàn mi kì í tàn mí jẹ. Mo ṣe wá fẹ́ tẹ̀lé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Wọn kò sọ ètò tí wọ́n ní fún mi. Wọ́n dojú káàdì tí wọ́n ń ta bolẹ̀ ni, wọ́n sì sọ pé kí n tẹ̀lé àwọn. Mo ti kọjá ẹni tí ẹnìkan yóò fowó rà tí wọn yóò wá sọ pé kí n máa tẹ̀lé àwọn aláìgbọ́n nígbà tí wọ́n ń fìyà jẹ àwọn ọlọ́gbọ́n láìṣẹ̀ láìrò. Bí Ọdẹmọ Ìṣàrà ṣe wí nígbà náà lọ́dún 1979, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rọrùn bẹ́ẹ̀ fún ní ọdún 1965. Owó oṣù tí ìjọba ìgbà náà ń san tí wọ́n máa san fún láàrin ọdún kan bíi àpò mẹ́ta owó ni, àpò mẹ́ta owó pọ́ùn £600. Owó ńlá ni nígbà náà. Ṣùgbọ́n lójijì ni Akíntọ́lá dé pẹ̀lú òfin kan. Òfin náà sì sọ pé ọba náà kò lè gba owó oṣù tó ń gbà mọ́ nítorí pé kò ní iṣẹ́ gidi kan tó ń ṣe fún ìjọba. Nítorí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí owó oṣù tuntun tí àwọn ṣètò fún lọ́dún kan, kọ́bọ̀ kan péré ni yóò máa gbà, ìyẹn 1 kọ́bọ̀. Ohun tí Akíntọ́lá ṣe ni pé ó wà nínú òfin pé wọ́n gbọ́dọ̀ san owó oṣù fún àwọn ọba, ṣùgbọ́n òfin kò sọ iye tí wọ́n lè san. Iye tí ìjọba bá pinnu ni ìjọba yóò san fún ọba kan, kò sì sí ẹni tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ohun tí àwọn Akíntọ́lá ṣe nìyẹn. Ṣé ọba náà kò kúkú lè sọ nílé ẹjọ́ pé wọn kò fún òun lówó oṣù? Bẹ́ẹ̀ ni owó tí wọ́n sì fẹ́ fún kì í ṣe owó. Ṣùgbọ́n Ọdẹmọ Ìṣàrà kì í ṣe ẹni tí olóṣèlú kan yóò tì gọ́ọ̀gọ́ bẹ́ẹ̀. Kí olójú tó ṣe, Ọdẹmọ Ìṣàrà ti pe ẹjọ́ ńlá sí Ṣàgámù. Ó sì pe ìjọba Akíntọ́lá àti àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ tó yẹ kó sanwó oṣù fún lẹ́jọ́. Ẹjọ́ náà lọ, ẹjọ́ náà bọ̀. Ọdẹmọ ni wọ́n dá láre, wọ́n sì dá àwọn Akíntọ́lá lẹ́bi. Kódà wọ́n ní kí wọ́n san 60 pọ́ùn fún un pàápàá. Bẹ́ẹ̀ ló borí wọn tó sì yẹ kó máa gba owó oṣù rẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ìjọba Akíntọ́lá kò san owó oṣù náà fún un. Wọ́n ní bó bá yá Ọdẹmọ yóò wá bẹ̀bẹ̀. Bí kò bá sì ti lè bẹ̀bẹ̀, kó máa mú ìwé ẹjọ́ tí wọ́n dá fún un dání, kó máa mú káàkiri, ohun tó bá fẹ́ fi ṣe kó fi ṣe. Wọn ò sanwó oṣù náà o títí tí nǹkan fi dàrú mọ́ wọn lọ́wọ́ pátápátá. Ọdẹmọ Ìṣàrà nìkan kọ́ ni wọ́n fi ojú ẹ̀ rí. Nítorí nígbà tó di inú oṣù keje ọdún 1965, nígbà tí ìbò dídì ọdún náà kù bí oṣù mẹ́ta péré, àwọn ọlọ́pàá gbé ọba míì ní jàǹtó. Ṣebí ẹ̀yin náà ti gbọ́ orúkọ ọba Bàbíntì Àṣàyèrí, ológèrè ti ìlú Ògèrè ni. Lówùúrọ̀ ọjọ́ kan báyìí níjọba Akíntọ́lá gbé e. Kí ni ọba náà ṣe? Báwo ni eléyìí sì ṣe di wàhálà sí Akíntọ́lá lọ́rùn, tó sì di ọ̀kan nínú àwọn ohun tó bẹ̀rẹ̀ ogun wẹ́ẹ̀tì ẹ̀ gan-an?
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, àti ń